Bálájí Wasiu Ayinde ṣe lè lọ́jọ́ lórí tó lé ní ọmọ náà jẹ́ Sálájì Kollington Àyìnlá. Mo ti sọ nínú ọ̀rọ̀ mi kan pé ọ̀wọ̀ tálájí Wasiu Ayinde tó bá ti lè fún Alhaji Sikiru Ayinde Barrister, òun náà nìkan f'Alhaji Kollington Àyìnlá. Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin èèyàn mi nílé lóko lódò. Èmi ọmọ yín tí mo wà níwájú yín báyìí ni Alhaji Emir Tóyìn Àdìó Ọlọ́ládé, Mr Performer, Agbákin Àgbàlámọ̀ one, ọmọlúwàbí ogbó onífújì káfàtà, Jagunmólú Ọ̀jọ́ra Pàpà Jégúnlẹ̀, ààrẹ amúlùdùn gbogbo ìlú Ọ̀rà, ọmọdé mẹ́ṣọ́ of Lagos àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé olótùú. Ọmọ Kwara ni mí. Mo jáde láti Ìlọrin, ilé òkúta ngídí ní Pàkátà. Oko wa ń ṣe ojútáyé. Ìlú ìyá mi ní Àgúnjìn, ìyá ìyá mi ní Arárọ̀, bàbá mi tuntun ní Ọ̀rà bákan náà. Mo gba iléèwé kọjá díẹ̀ níwọ̀nba. A bí mi mọ́ orin ni, orin ni wọ́n bí mi sí. Iṣẹ́ orin ni bàbá mi ń ṣe. Bàbá mi, Alhaji late Gidado Ajani, Ọ̀gá Eriwọlédé Ọlọ́ládé Ajani, bàbá Raimi. Ọ̀rẹ́ làwọn àti Alhaji wa late Jágbádé Àlàó, wọ́n sábà close gan. Irú orin dàdàkúàdà tí bàbá wa Jágbádé Àlàó ń kọ, òun làwọn náà ń kọ. A bá orin nílé ni. Gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé a bá orin nílé, wọ́n bí wa nílé orin ni. Ṣùgbọ́n nígbà táwa bẹ̀rẹ̀, tá a kó báǹdì tí wàá jọ pé àwa náà fẹ́ máa ṣe fújì, a kó báǹdì jọ ní 1978 ní agbègbè kan tí wọ́n ń pè ní Olúwọlé lẹ́kọ̀ọ́, Lagos Island, Olúwọlé. Àwọn aṣíwájú wa pọ̀ gan gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀. Ṣùgbọ́n nígbà táwa náà bẹ̀rẹ̀ sí ní ṣe jump ní ìta kan níbẹ̀ yẹn, so aláwọn tá a jọ jẹ́ sàwáwù lákòókò gbà náà, àwọn bíi Alhaji late Shaura Surajudeen Akere, àwọn bíi Alhaji Chief Musbawa Alani, àwọn bíi Alhaji Tajudeen Ṣọlá Àṣàtì Ṣọlé. Àwọn olórin pọ̀ nígbà yẹn náà. Àwọn kan náà wà lọ́fìn nígbà yẹn, àwọn Suleiman Akànní, gbogbo àwọn Alhaji Toyib Alamu yẹn náà, àwọn náà ti wà ní iwájú gbà yẹn. Àwọn Bókótẹ́, Alhaji Raimi Bókótẹ́, àwọn Alhaji Wasiu Ayinde, àwọn Alhaji Ramoni Akànní, àwọn Alhaji Waidi Àkàngbé, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bí n ṣe ṣàlàyé fún yín pé a bí mi sínú orin ni. Àti kékeré ni mo ti fẹ́ràn orin púpọ̀ gan. Mo dẹ̀ máa ń lùlù. So kò sí bí èèyàn ṣe máa nífẹ̀ẹ́ orin tí ò ní jíwèrè. Mo ti jíwèrè láti kékeré dáadáa, even àtọkù tó di pé mo wá sÉkòó. Ó pẹ́ díẹ̀ kí n tó ṣe rẹ́kọ̀dù, ṣùgbọ́n a tún dúpẹ́ fọ́lọ́run náà pé a padà ṣe rẹ́kọ̀dù náà ni. So a ṣe rẹ́kọ̀dù alákọ̀ọ́kọ́ nígbà tí a tiẹ̀ kọ́kọ́ gbèrò láti ṣe rẹ́kọ̀dù ní 1990. So a lọ sí EMI, bọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó ti nímọ̀ nípa Recording àti sound system. So ìgbà tí mi wà satisfied pẹ̀lú recording mi ní ìgbà yẹn, so ó tún fa ìdíwọ́ díẹ̀ tó fi jẹ́ pé 91 la padà wá lọ ṣe first album wa ní Decca ọjà nígbà yẹn lọ́dún náà lọ́hùn ní 1991, kó tí record náà wá jáde ní 1992. Àkọlé record náà ní Ijó First Class. Ẹ ṣé gan, olóòtú. Nígbà tí a bẹ̀rẹ̀ eré fújì wa wẹ́rẹ́wẹ́rẹ́, àtìgbà yẹn náà láti ní òkìkí láti Lagos Island, nítorí ìgbà yẹn, orúkọ tí mò ń jẹ́ ńgbà yẹn ni gẹ́gẹ́ bí ìfẹ́ tí mo ní sí bàbá wa Alhaji late Sikiru Ayinde Barrister, mò ń jẹ́ Tóyìn Àdìó Ọlọ́ládé Barrister nígbà yẹn. So mi ṣe ṣàlàyé fún yín pé mo wà lólúwọlé. So à ń gbìyànjú nígbà yẹn táwọn èèyàn dẹ̀ mọ̀ wá. Àwọn olólùfẹ́ wa, wọ́n kọ́kọ́ fi oyè dá wa lọ́lá nígbà náà lọ́hùn. Ọmọdé Mẹ́ṣọ́ of Lagos ní oyè tí wọ́n kọ́kọ́ fún mi. So ìgbà tó di 1984, so ìkan lára àwọn promoter tó lámìlaka nígboro nígbà náà tó máa ń ṣe promotion fáwọn orin tíátà gan ní National Theatre ńgbà yẹn, Alhaji late Abdulaziz Adisa Arisekola, wọ́n ṣe show kan nígbà yẹn. Ìgbà yẹn ni àwọn pépà kan wà tí Ìràwọ̀ Òṣèré, Ìràwọ̀ Òṣèré, àwọn pépà yẹn wà ńgbà yẹn. So 1984, wọ́n ṣe program kan gbà yẹn, Talaso Winners Cup ni wọ́n pe program yẹn ní Àmútọ́ Playground, Àmútọ́ Playground tó wà ní Èkó. So lámùtọ́ ń bẹ̀. So Ọlọ́run kádàrá pé àwa la gbégbá orókè lọ́dún náà lọ́hùn. Alhaji Wasiu Ayinde náà wà ń bẹ̀, torí orúkọ wọn náà ni wọ́n fi sọ promotion yẹn, Talaso Winners Cup. So báyìí ni àwọn òkìkí yẹn ó ti ń jáde fún àtọ́ka tó ṣe record. And mo jẹ́ èèyàn kan tí ó nímọ̀ nípa recording. Mo ní studio tá a ti ń ṣe recording cassette nígbà yẹn. So live wa máa ń jáde dáadáa. Ṣe mọ̀ pé eléré tí live bá jáde, wọ́n máa tètè mọ̀. Tá a bá lọ sí show, a máa ń rí live ṣe dáadáa. So báyìí ni orúkọ yẹn ló ṣe ń gbilẹ̀ láì tí ì ṣe record rárá. Ìgbà tó wá di 1989 tí late Lateef Ìlọrí tó jáde láyé, so olólùfẹ́ mi kan tá a ti jọ wà ti pẹ́ yí fún àtọ̀ kó tó mọ Lateef Ìlọrí pàápàá, Prince Ládùnjoyè Balógun, ìgbà yẹn náà wá mú fún mi, náà wá invite mi sí Ajégúnlẹ̀ fully. Mo máa ń lọ ṣe show l'Ajégúnlẹ̀ tẹ́lẹ̀ náà, tó orúkọ yẹn ti wà on ground, even àtọ̀ kí láti tiẹ̀ tó bẹ́ exist rárá, orúkọ tiwa ti wà. Ṣùgbọ́n bó ṣe wọ Ọlọ́run ló máa ń ṣe nǹkan, ó jẹ́ kí orúkọ Lateef Ìlọrí yẹn kó halẹ̀ gan. Ṣùgbọ́n ní ẹ̀yìn ikú Lateef Ìlọrí, so olólùfẹ́ mi tí mo dárúkọ wọn sí, Prince Ládùnjoyè Àdìsá Ọjọ́rá, àwọn náà tó wá ṣe okùnfà tó fi jẹ́ pé mo kúkú wá kúrò ní Èkó pátápátá, mo kúkú wá lọ tẹ̀dó sí Ajégúnlẹ̀ tí mo fi wá di bàbá Ajégúnlẹ̀ lénìí. Àwọn olórin ti pọ̀ gan-an kí Láti tó dé rárá gan pàápàá, bíi brother wa Alhaji Miki Adisa, His Excellency, àwọn wà ń bẹ̀. Alhaji Ganiu Negro, ọmọ Abamuliko, àwọn wà ń bẹ̀. Alhaji Shamsideen Alamu Igi Ṣekele Kọ̀mṣe, àwọn náà wà ń bẹ̀. Alhaji Beshi Alamu, Alhaji Lukman Ọ̀gbàrá, gbogbo wọn lóríṣiríṣi bẹ́ẹ̀, Tájú Àdìsá, Tájú Àbẹ̀fẹ́, gbogbo wọn wà ní Ajégúnlẹ̀ ń bẹ̀ ní ìgbà náà lóríṣiríṣi, bíi Alhaji Lateef Jábélé, Alhaji Rauf Fadásíṣẹ́, Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n wà lájégúnlẹ̀ kémi tó lọ sí Àjẹgúnlẹ̀ ní 89, tí gbogbo wọn dẹ̀ ti wà ń bẹ̀ tán ti lórúkọ. Ṣùgbọ́n Ọlọ́run kádàrá pé ìgbà táwa tún dájégúnlẹ̀, àwa náà tún add more to face of Àjẹgúnlẹ̀, torí system táwa tún gbé wà, ọmọ Lagos Island la wà, so ó tún yàtọ̀ sí nǹkan táwọn ń lò ní ibẹ̀ yẹn. Then ká ṣe rally, ká gẹṣin, ká kó irinṣẹ́ sínú mọ́tò, ká bẹ̀rẹ̀ sí ní ṣe rally káàkiri, káwọn èrò tẹ̀lé wa káàkiri gbogbo agbègbè láti 7 àárọ̀ di 7 alẹ́. So gbogbo eléyìí ó tún put more fame sí gbogbo àwọn nǹkan tí à ń ṣe. Tó bẹ́ẹ̀ gẹ́ tí Ọlọ́run fi wá kádàrá pé a padà jẹ Jagunmólú gbogbo Àjẹgúnlẹ̀, Àpápá, Ọ̀jọ́ra, àjẹ Jagunmólú, àjẹ area commander. Ọlọ́run ṣàfàyè gbà wá ní Àjẹgúnlẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a bá ń bẹ̀, a ò fojú pa wọ́n rẹ́, a ò dẹ̀ fojú kéré wọn, torí pé ọ̀pọ̀lọpọ̀ wa náà láti mọ́ra tẹ́lẹ̀ kó tó di pé mi lọ sí Àjẹgúnlẹ̀. Understanding dẹ̀ wà, so understanding tèmi gbé wọlé kò jẹ́ kí grondisi kankan wà ní àárín mi àti ẹnì kankan nínú wọn. Ẹ ṣé gan. Inú mi dùn bí ẹ ṣe rán mi létí Alhaji King Saheed Òṣùpá. Òun náà ti bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nígbà yẹn, òun náà ti bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nígbà yẹn, torí I could remember ìgbà tí mo dé Ajégúnlẹ̀ yẹn, so tó ń ṣe 40 days láti Ìlọrí, so ó wà lára àwọn eléré tó perform lórí stage 40 days láti Ìlọrí tó kú yẹn. Ó wà láwọn ara àwọn eléré tó perform lórí stage. Tèmi dẹ̀ ń wo fíìmù yẹn lọ́dún náà lọ́hùn, tí mo ń sọ fún Ládùn Promotion pé ọmọ yìí dẹ̀ dà, wàláì tàláì, bí mi ṣe rí gbogbo àwọn eléré tó ń ṣeré ńjọ́ yẹn, mo ní ọmọ yìí dẹ̀ dà, pé orúkọ tó tiẹ̀ ń jẹ́ yẹn tiẹ̀ wù mí, kí èèyàn tó lè rorí pé òun jẹ́ Òṣùpá, Saheed Òṣùpá, pé ọmọ yìí dẹ̀ wà talented kankan. So as a philosophy tọ́lọ́run ṣe wá, torí mo sábà kíyèsí pé àwọn nǹkan tí ń bá rí bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run máa ń fi hàn. Bí n ṣe sọ lọ́dún náà lọ́hùn nìyẹn, tí ò tiẹ̀ tí hàn rárá, tí ò tiẹ̀ tí jẹ́yàn rárá. So Saheed Òṣùpá náà ti wà gbà yẹn. Ah, olóòtú, ẹ ṣé gan. Inú mi dùn pẹ̀lú question tẹ́ béèrè lọ́wọ́ mi, ó dùn mọ́ mi gan. Alhamdulillah. Nígbà tí issue yẹn wáyé nígbà yẹn, èmi gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ aṣíwájú, tí mo dẹ̀ ń gbìyànjú láti jẹ́ aṣíwájú gidi, mo gbìyànjú láti sapá lórí ọ̀rọ̀ yẹn, but látara ìgbésẹ̀ mi, mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn aáwọ̀ tó máa ń ṣẹlẹ̀ láàrin àwọn eléré, àwọn fans wa náà máa ń dá èyí tó pọ̀ jù ńlẹ̀. Even ìmíì tó bá wáyé by mistakenly, àwọn fans wa náà máa ń fẹ́. Àwọn àgbàlagbà dẹ̀ ní ìjà tá a bá lè parí, kò yẹ ká fi kún jà náà. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Mo gbìyànjú, mo gbìyànjú, torí pé Saheed Òṣùpá ó fẹ́ràn Muri Thunder gan. Tá ò bá ní parọ́, tá ò dẹ̀ ní ṣàbòsí, ó fẹ́ràn ẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Mo rántí pé lọ́dún tá a lọ Mẹ́kà, a jọ lọ sí Mẹ́kà ni, èmi àti Saheed Òṣùpá. Ká tó rìn láti ibi síbẹ̀ yẹn, ọ̀rọ̀ Muri Thunder yẹn ni Saheed máa jẹ lẹ́nu. Àyìnlá, kí ló ṣẹlẹ̀? Àyìnlá ni máa ń pè. Àyìnlá, kí ló ṣẹlẹ̀? Ó ní bàbá ọlọ́mọ mi, ó ní record tí ó ṣe yẹn ló ń gbá lórí òun pé record yẹn á ti jáde, kíní kankan kan. So ó jẹ́ kí n rí i pé ó nífẹ̀ẹ́ ọmọ yẹn gan. Ṣùgbọ́n ṣe mọ̀, tọ́lọ́ bá ṣe kọ nǹkan bẹ́ẹ̀ ló ṣe máa rí. Tí wọ́n bá ní wọ́n tiẹ̀ máa jà, issue máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn dóò, kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀, but ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo ẹ̀ náà ó ti lọ sódò lọ, ó ti lọ mú mi.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè, mo gbìyànjú, ṣùgbọ́n nígbà tí mo ṣàkíyèsí, tí mo rí pé àwọn fans Òṣùpá náà ni wọ́n ń tẹ̀lé Múrí, kò ṣe pé òun náà ní ẹ̀. So tí mo dẹ̀ ti gbégbèsè, tí mo ti rí bó ṣe ń lọ pé wẹ̀ ṣẹ́ dẹ̀ mọ̀ ẹ̀, kéèyàn tó bá Saheed sọ̀rọ̀, kéèyàn tó bá Múrí sọ̀rọ̀, kéèyàn tó bá fans sọ̀rọ̀, so tọ́lọ́run bá ṣe ní nǹkan máa rí bẹ́ẹ̀ ló máa rí. So èèyàn máa ṣe ìwọ̀nba tó lè ṣe ni èèyàn lè, ẹ ti understand mi, so bóyá jẹ́ nìyẹn. Ẹ ṣe, ògo pọ̀ lájégúnlẹ̀. Ajégúnlẹ̀ tá à ń sọ yìí náà ni Kàmọ́rù Ìṣọ̀lá wà. Ajégúnlẹ̀ tá à ń sọ yìí náà ni Kàròbíà ló máa mú fún Ṣọlá Lárápé wà. Ajégúnlẹ̀ tá à ń sọ yìí náà ni Easy Magnet wà. Ajégúnlẹ̀ tá à ń sọ yìí ni Amatan Kamaru wà. Ajégúnlẹ̀ tá à ń sọ yìí ni Kẹ́mi Special wà. Ajégúnlẹ̀ tá à ń sọ yìí, ẹ má tí ń bá ní kí n máa dárúkọ ẹ gbogbo ẹ̀yin eléré tí mo dárúkọ, ẹ gbà mí mi ṣe dárúkọ yín. Ẹ̀yin eléré tí ìrántí dárúkọ lájégúnlẹ̀, ẹ ṣàforíjì fún mi torí tọ́lọ́run tànábì wọn sàlám. Eléré pọ̀ lájégúnlẹ̀ gan, ògo dẹ̀ pọ̀ lájégúnlẹ̀ bọ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe bá a ṣe mọ̀ pé ojú ẹ̀rùn tẹ̀yẹ fò láì farakanra, a pọ̀ lórílẹ̀ ayé, àdúgbò náà pọ̀ rẹpẹtẹ. So eléré pọ̀ lájégúnlẹ̀ gan, ògo dẹ̀ pọ̀ lájégúnlẹ̀ tí wọ́n dẹ̀ sì wà ń bẹ̀dẹ̀ ní Ajégúnlẹ̀ tá à ń sọ yìí náà ni tòǹgbà pàṣà wa lóríṣiríṣi bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. So adúpẹ́ fọlọ́run, product wà, ó jáde látàjégúnlẹ̀ gan. Ẹ ṣé gan. Ìbéèrè tí ẹ béèrè ń sìn, ẹ mọ̀ pé ojú tí olúkúlùkù wa ta máa fi ń wo nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Irú èèyàn mi, Chief Adéwálé Kóńtà, ojú táwọn fi rí nìyẹn. So ojú tí èmi fi rí, ẹ yẹ ká gbà pé tọ́lọ́run bá ṣe ní nǹkan máa ṣe rí ló ṣe máa rí. Orogún òwò ló máa ń fa most things tó máa ń ṣẹlẹ̀, ṣùgbọ́n a máa ń rọ́kàn gbé nǹkan sí ju ara wa lọ. Ṣe mọ̀ pé ìwà tá a bá dá mọ́ ní kálukú náà ló máa máa wò nídìí iṣẹ́ tó bá ń ṣe. Kò ń ṣe nídìí iṣẹ́ fújì nìkan lélẹ̀ tí ń ṣẹlẹ̀, gbogbo iṣẹ́ náà ni. Gbogbo iṣẹ́ tí orogún tá a bá ti jọ ń ṣe pọ̀, ṣe mọ̀, a máa ń ní ìfaradà jura wa lọ, a máa ń nífẹ̀ẹ́ ara wa jura wa lọ, a máa ń lọ́kàn jura wa lọ, a máa ń ju nǹkan lẹ̀ fún nǹkan jura wa lọ. So àwọn nǹkan tó ń fa nìyẹn. But ṣùgbọ́n torí pé fújì jẹ́ music tó wà superb tí gbogbo ayé ń gbọ́, tí wọ́n ń listen sí, torí pé bàbá wa Alhaji Dr. Sikiru Ayinde Barrister wọ́n ti lànà yẹn sílẹ̀, òun ló jẹ́ kí fújì ṣì remain dè ní pé tá a bá ń sọ nípa fújì music, ó kó gbogbo nǹkan pọ̀, gbogbo orin àti gbogbo ìlù ní fújì kó pọ̀. Ó jẹ́ kí fújì yẹn kó ní weight gan. So weight tí fújì ní la ṣe ń rò pé ìdí iṣẹ́ fújì ní kíní yẹn wà. Kò ń ṣe ìdí iṣẹ́ fújì nìkan ló wà, kò síbi tí ìṣe ò sí o. Láàrin ọmọ ìyá méjì, ìjà wà o. Láàrin Táyé Kẹ́hìndé tán jọ jáde inú kan náà níjọ́ kan náà nígbà kan náà, ìjà wà o. So kò ń ṣe fújì nìkan. Ẹ ṣé olótùú. Ọ̀rọ̀ tí àwọn bàbá wa àti ọ̀gá wa tí ẹ sọ yìí, bí ṣe sọ síwájú náà ni pé ìwà tá a dá mọ́ ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwa ẹ̀dá kan wà tá a bá rí, a máa ṣàmójúkúrò. Àwọn ẹ̀dá kan wà tán bá rí, wọn ò lè mójú kúrò, wọ́n máa sọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni. Ẹ ṣe ti rí ọ̀rọ̀ bàbá wa Alhaji General Kollington Ayinla, kọ́lọ́n jẹ́ kí wọ́n pẹ́ fún wa, kọ́lọ́n bá lọ́rẹ̀ ẹ̀mí wọn, àti ọ̀rọ̀ Alhaji ọ̀gá wa King Wasiu Ayinde Marshall tí ẹ sọ. Àwa náà kéré ní industry, ààrẹ kéré nínú ayé, ṣùgbọ́n àwọn méjèèjì tí a dárúkọ yìí, aṣíwájú wa ni wọ́n jẹ́. Òyìnbó dẹ̀ ní respect is reciprocal. Èèyàn gbọ́dọ̀ máa fún àwọn aṣíwájú ní ọ̀wọ̀. Àwọn nǹkan báwọn yìí nígbà míì tí ẹ̀yin olùbéèrè tẹ́.
Ẹ bá ń béèrè lọ́wọ́ àwa tí ẹ rò pé ẹ máa rí fact lọ́dọ̀ wa, ó yẹ ká máa bẹ Ọlọ́run kó máa fún wa ní ọgbọ́n, ìmọ̀, ọpọlọ, làákàyè láti máa fún yín ní èsì àwọn ìbéèrè yín. Ọ̀rọ̀ Alhaji Kollington àti Alhaji Wasiu Ayinde, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wọn, ó máa ń yé àwọn méjèèjì ju àwa tá wà ń ta lọ. Ó máa ń yé àwọn méjèèjì ju àwa tá wà ń ta lọ. Despite pé wọ́n jẹ́ aṣíwájú wa, ṣọ́rọ̀ mi yé yín, ìwọ̀nba ni àwọn nǹkan tí àwa tá a bá jẹ́ ọmọlẹ́yìn wọn. Ìbéèrè yín, mo tún ń fi ọ̀rọ̀ yìí, mo fi ń dá àwọn ẹlẹgbẹ́ mi, mo fi ń dá wọn ní ẹ̀kọ́ pé ìwọ̀nba làwọn tá a bá jẹ́ ọmọlẹ́yìn wọn la lè máa sọ sí ọ̀rọ̀ wọn mọ́, nítorí pé ẹ̀sìn tíwájú ni wọ́n. A máa máa wò wọ́n láwòkọ́ṣe ni, a máa wò wọ́n láwòkọ́ṣe, a lè máa kẹ́kọ̀ọ́ lára wọn ni. Kò ń ṣe gbogbo ọ̀rọ̀ wọn la lè dá sí. Gbogbo àwọn tó bá ti jẹ́ aṣíwájú wa, ó lẹ́tọ̀ọ́ ká máa fún wọn lọ́wọ́ wọn. So èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ọ̀rọ̀ wọn ìwọ̀nba ni mo lè sọ ń pa ẹ̀ mọ́. Màá kàn wo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wọn, màá mú làákàyè ń bẹ̀, màá mọ́gbọ́n ń bẹ̀, màá mú èyí tèmi lè fi ṣèwà wò níbẹ̀ ni, because ẹnu ọmọ kò gba ìyá mi pàdí mọ́. So àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní òde òní tí ò jẹ́ kí ọ̀wọ̀ wà mọ́ náà nìyẹn. So táwọn náà bá ti wà ní position kan, àbí tá a bá ti lọ́jọ́ bíi méjì kan lórí, àwọn náà ti believe pé anywhere náà láti lè sọ̀rọ̀, anything náà láti lè sọ, freedom of speech, kíní kan kan kan, ọlọ́pàá ò mú èèyàn sí kíní kan. Gbogbo eléyìí kẹ̀dẹ̀ rèé kò bá ìlànà Yorùbá àbí tọlọ́run, kò bá mu tó. So èyí tá a bá kàn rí ibi tó bá kù díẹ̀, a máa ṣàdúrà kí Ọlọ́run ṣe àlékún mímọ̀ fún wa ni, kọ́lọ́run bá wa pẹ̀tù síbi tí àwọn aáwọ̀ bá wà, òbí táṣìṣe bá wà, kọ́lọ́run bá wa pẹ̀tù sí, kọ́lọ́run jẹ́ kí gbogbo nǹkan kó wà bó ṣe yẹ kó wà. Nǹkan tí ó yẹ ká máa gbìyànjú láti ṣe nìyẹn. Kì í ṣe pé bóyá ká máa wá àléébù Alhaji Kollington ká máa sọ lórí orí afẹ́fẹ́, àbí ká máa wá àléébù Alhaji Wasiu Ayinde ká máa sọ lórí afẹ́fẹ́. Ṣe bí èèyàn làwa náà, èèyàn làwa náà, àwa náà ò perfect, àwa náà ò pé. Àwọn tá a fẹ́ sọ àléébù Alhaji Kollington Àyìnlá, ṣáwa náà pé ni? Àwọn tá a fẹ́ sọ àléébù Alhaji Wasiu Ayinde, ṣáwa náà pé ni? Àwa náà ò pé. Àfi ká máa ṣe astagfirullah, ká dẹ̀ máa tọrọ fọ́lọ́run kọ́lọ́run máa kọ́ wa mọ̀ ṣe. Gẹ́gẹ́ bí ọgbọ́n kékeré tèmi, àwọn Alhaji Kollington Àyìnlá, àwọn náà la máa pè lórí ọ̀rọ̀ Alhaji Kollington àtọ̀rọ̀ Alhaji Wasiu Ayinde. Alhaji Kollington Àyìnlá tó jẹ́ father of us, àwọn náà la máa pè sí àkíyèsí. Àwa pe Alhaji Wasiu Ayinde. Alhaji Kollington Àyìnlá, àwọn náà máa fa ọmọ wọn mọ́ra. Ẹ jẹ́ ká go straight to the point, ká sọ reality níbi ọ̀rọ̀ tí ẹ̀ ń try láti lọ ní fún yìí. Mo ń try láti sá fún ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń lọ ní fún yìí, èmi as a person, èmi ò sọ ẹlòmíì. Alhaji Kollington Àyìnlá, àwọn náà la máa pè, torí bàbá ni wọ́n jẹ́. Wọ́n kọjá ọ̀gá, wọ́n ń ṣọ̀gá, wọ́n ń ṣẹ̀gbọ́n, bàbá bàbá ni wọ́n. Kò sí bálájí Wasiu Ayinde ṣe lè lọ́jọ́ lórí tó lè ní, ọmọ náà jẹ́ sálájí Kollington Àyìnlá. Mo ti sọ nínú ọ̀rọ̀ mi kan pé ọ̀wọ̀ tálájí Wasiu Ayinde tó bá ti lè fún Alhaji Sikiru Ayinde Barrister, òun náà nìkan fàlájì Kollington Àyìnlá. Alhaji Kollington Àyìnlá náà kẹ̀dẹ̀ rèé, Ọlọ́run jẹ́ kí wọ́n pẹ́ fún wa, Ọlọ́run kó lẹ́rẹ̀ mi wọn. Tó bá dàgbà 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 dàgbà, Ọlọ́run má jẹ́ kí oníwájú kẹ́yìn, kọ́lọ́run má yẹ kó ní ẹlẹ́yìn síwájú. Tó bá dàgbà dàgbà, tó bá dògbó, tó bá lọ síbi tágbà ń rè, Alhaji Wasiu Ayinde náà máa fi sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ. So àwọn ni kí wọ́n pe ọmọ wọn, kí wọ́n pe àwọn náà bí Barrister ṣe bí Wasiu Ayinde, bẹ́ẹ̀ ni Kollington jẹ́ bàbá fún Wasiu Ayinde. Àwọn ni kán pe Wasiu Ayinde, kán pè níbi tó bá ti máa ń pè é, níbi tó bá ti máa ń jẹ́, kí wọ́n bá wọn sọ. Unlike báwọn àti Alhaji Sikiru Ayinde Barrister bí wọ́n ṣe pera wọn, Tí kò sẹ́ni kankan tó bá wọn dá sí ọ̀rọ̀ wọn, because èmi ò léèyàn kankan tó pe Alhaji Kollington àti Alhaji Barrister tó ń pè wọ́n jókòó kí wọ́n tó wá padà fìmọ̀ ṣọ̀kan. Nígbà tí wọ́n táwọn náà bẹ̀rẹ̀ eré pa yìí níjọ́sí, Alhaji Kollington Àyìnlá àti Alhaji Sikiru Ayinde Barrister tó bẹ̀rẹ̀ eré pa yìí níjọ́sí, àìmọye ìgbà làwọn èèyàn ti pè wọ́n náà, àìmọye ìgbà àwọn gómìnà pè wọ́n, àwọn ìjọba pè wọ́n, àwọn fáǹsì pè wọ́n, tó yẹ pé òkúta àná bí àná náà ṣe nítorí pé wọn ò tí ì débi tí wọ́n ń lọ. Ṣùgbọ́n gbà tí àwọn náà wò pé ah, ibi tá a bá délé ní ọpẹ́ ló kù tí a máa dá fọlọ́run, fúnra wọn náà pera wọn, kò sẹ́ni tó pè wọ́n náà. So àwọn Alhaji Kollington náà ni a máa la máa lèmi, èmi as a person, lèmi máa direct ọ̀rọ̀ mi sí pé àwọn ni kí wọ́n pe ọmọ wọn, kí wọ́n fa ọmọ yẹn, kí wọ́n fa ọmọ wọn mọ́ra. Tí wọ́n bá fa ọmọ wọn mọ́ra, Alhaji Wasiu Ayinde náà mọ̀ pé aṣíwájú ni Alhaji Kollington Àyìnlá jẹ́, bàbá ni wọ́n jẹ́ fún òun. So tí wọ́n bá ti fà á mọ́ra, òun náà fà toró náà, òun náà níṣẹ́ tó náà fẹ́ ṣe fáwọn tó tún wà lẹ́yìn tiẹ̀ náà. Ìmọ̀ràn tèmi ní eléyìí. Èmi ò rò pé èèyàn kan wà tó lè pè wọ́n, èmi ò rò pé èèyàn kan wà tó lè pè wọ́n. Àwọn ni kí wọ́n pera wọn, kí wọ́n ṣera wọn lọ́kan. Oríṣiríṣi ìyàtọ̀ ló ń wà gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé bí ilẹ̀ ṣe ń ṣú tilẹ̀ mọ́ náà láyé ń yàtọ̀, ayé ń yàtọ̀, iṣẹ́ ń yàtọ̀, ìgbésẹ̀ ń yàtọ̀, àsìkò gan ń yàtọ̀, ìgbà gan ń yàtọ̀. So orin fújì náà ń yàtọ̀, ṣùgbọ́n ọpẹ́ tá a dá fọ́lọ́run lé ni pé orin fújì ń gbòòrò sí ni, ó dẹ̀ ń lọ síwájú, ó ń lọ sókè sí ni. Ọpẹ́ tá a dá fọ́lọ́run. Èmi ò mọ̀ ń pa owó tí Alhaji Wasiu Ayinde ń fún àwọn àgbà onífújì. Then secondly, tá a bá ń sọ àwọn àgbà onífújì, ṣe rí àwọn Alhaji Lọ́fàsís, àwọn Alhaji Fancy Ayé Àlàmú, Alhaji Wáídì Àkàngbé, àwọn yẹn ti wà ń bẹ̀ káwa tó dé rárá. Tá a bá ń sọ pé àgbà, àwọn ò lè pera wa lágbà níwájú àwọn yẹn. Àwa jẹ́, àwa náà tún jágbà sáwọn ọmọlẹ́yìn tiwa. Ó dàbí àdìsí Alhaji Tóyìn Àdìó kan ni. Ó ní àgbálẹ̀tù gbogbo ẹ̀ láfi ṣàgbà, ọmọdé là owó torí pé ọmọdé lẹ jẹ́, bá a ṣe jọmọdé fáwọn tó ń bẹ níwájú lẹ́yìn gan tún jọmọdé sáàtàjà àgbàlagbà, àgbà ti gbà mí láàyè kémi má ṣe ṣìṣẹ́ tèmi, kì má ṣe ìwà o sáwọn àgbààgbà, kì má ṣèdè pé kémi má ṣe sọ̀rọ̀ sọ. So ní pé tá a bá ń sọ àgbà àgbà àgbà, gbogbo nǹkan step by step ni. Tẹ bá wo Fuji music industry lẹ́nìí, ẹ rí i pé K1, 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 K1 lọ́pọ̀lọpọ̀ wa ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pè ní number one, number one, number one, number one. Ṣé bí K1 náà là ń sọ fún kó ní bàbá yìí? Ṣé bọ́n náà là ń sọ fún wa kó ní bàbá? Barrister bàbá ló jẹ́ fún K1. Alhaji Kollington Àyìnlá bàbá ló jẹ́ fún K1. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń dárúkọ yìí náà bẹ́ẹ̀ náà ṣe jẹ́ bàbá fún K1, tó tún ju K1 lọ ní industry àti lọ́jọ́ orí. Ṣé o bá mi yín? Ṣùgbọ́n Ọlọ́run ló máa ń tó nǹkan, Ọlọ́run ló máa ń pín nǹkan. So Ọlọ́run ló fi Wasiu Ayinde ṣe aṣíwájú gbogbo wa, torí ẹ pé àwọn bàbá yìí náà dẹ̀ ṣe kí ni wọ́n gbà fún. Ẹ wà pẹ̀lú mi. So tá a bá ń sọ̀rọ̀ pé wọ́n ṣe mítìnì àwọn àgbà, àwa ò tí ì sún mọ́ àwọn Fancy Ayé Àlàmú àtàwọn Lọ́fà system sọ yìí, àwọn set ti wá bẹ́ẹ̀ àti sún mọ́ wọn. Lẹ́yìn tí wọn ló kan àwa, lẹ́yìn tí wọn òun ló kan àwa. Ẹ ṣé olóòtú, mo inú mi dùn pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ yìí. Ilé ayé láti bá gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ayé náà dẹ̀ la máa fi sí bó ṣe máa máa lọ náà nìyẹn ní àwọn ọmọ ìsìn ń pè ní bọ́mbà tó bọ́mbà, bó ṣe ń lọ là ń ṣe kí ni là ń tẹ̀lé. Ṣe rí kò lè má ṣẹlẹ̀, ó ti wà lákọsílẹ̀ ni, àríro eléyìí àfi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Ṣọ́rọ̀ mi ti yé yín. Ṣe rí gbogbo àwọn eléyìí náà, àfi ń pọ́nṣẹ́ wálé náà ni, àfi ń gbéṣẹ́ mísíkì yìí, àfi ń gbé lárugẹ náà ni. Ṣé o bá mi yé yín? Àwa tí a bá ń gbọ́ wa àbí tá a bá ń rí n tó ń ṣẹlẹ̀ yẹn, ká máa fòye gbé, ká máa fi làákàyè gbé. Gbogbo wa náà la mọ Wọ́n ní ẹ̀mẹ̀ tẹ́já bá sọ lódò, gbogbo ara àwọn ètò tó tó. Èmi lè bọ́ síbí ìsìn mi ṣe sọ lẹ́ẹ̀kan kí n máa wí wótò wóró wótò wóró. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń ta náà, ẹ̀fọ́ lójú ẹ̀dẹ̀ di létí náà. Ní mi nípa gbogbo ọ̀rọ̀ sílẹ̀ ń bí ká má rí yàn pé wọ́n máa sọ pé rárá o, àwa náà ti wà nú ayé ti ṣe díẹ̀ náà bá tiẹ̀ ń ṣe olórin. Sọ̀rọ̀ mi ti yé yín. So ní pé lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ìgbé ọ̀rọ̀ tí àwọn tí ẹ dárúkọ yìí, gbogbo ẹ̀ náà là ń gbìyànjú lórí ẹ̀, gbogbo ẹ̀ náà ló máa yanjú ní àìpẹ́ lágbára Ọlọ́run. Àwọn bí n ṣe sọ fún yín lẹ́ẹ̀kan pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì náà, àwọn fans náà ló máa ń fà á. Sọ̀rọ̀ mi yé yín. So a dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run páwa náà a kì í ṣe wèrè. Gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀, a máa ń fi làákàyè gbé, a máa ń fọpọlọ tẹ̀lé náà ni. So ó ti wà látètè kọ́ṣe, bẹ́ẹ̀ náà ni ó sì máa rí títí ayé àìnípẹ̀kun. Mùsùlùmí ni mí, mo ṣe kálí àmúdù. I am proud of my religion. Àti pé mo nígbàgbọ́ nínú Báíbù tó sọ pé ìbùkún ní fún àwọn onílàjà, nítorí ẹni Ọlọ́run la ó sì máa pè wọ́n. Nání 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 mo nání orúkọ rere, Adio Mr Peacemaker, ọláàánú kan lèmi jẹ́. Èmi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àti kékeré ni Ọlọ́run ti fi ẹ̀sìn kẹ́ mi. So ẹ dẹ̀ rí i pé ẹni tọ́lọ́run bá ṣàánú, tó bá lẹ́sìn, ó máa ń ráyé sá ni. So èmi ò ra ayé gbé, èmi ń ráyé sá ni. Torí pé ayé tá a wà yìí, ọjà ni. Ọjà láyé tá a wà yìí. Tá bá dẹ̀ nájà nájà títí, a padà lọ sílé ni. Ọ̀run nílé gbogbo wa. So ẹni tó ní òun ń ṣògùn, òun wọnú ibì kan, tí ẹ nìyẹn. Èmi, a bí mi sínú orin ni. Lọ́lọ́run ṣe kádàrá pé èmi náà máa yan orin ní iṣẹ́. Ṣùgbọ́n Ọlọ́run ṣàánú mi. Mo jẹ́ ẹni tí Ọlọ́run ṣàánú tó lẹ́sìn níwọ̀nba. So èèyàn wá kí n ṣojú méjì, èèyàn á mú kan ni. So èmi di òpó Ọlọ́run ọba mi mú. Torí béèyàn kan ní wá lọ́la pé kí n wá gbowó, béèyàn kan ní wá lọ́la tó ní wá gbàlé, èèyàn kan ní wá lọ́la kí n wá gbà mọ́tò, ilẹ̀ tó máa mọ́ lọ́la bó ló máa mẹ́mí sí, ilẹ̀ tó máa mọ́ lọ́la bó ló máa mọ́hùn sí, ṣe bọ́ lọ́hùn ló ní gbà ó tó ní dédé, ó náà ló mọlẹ̀ tó máa mọ́ lọ́la. Ìláyé Ọlọ́run lèmi gbójúlé, ọba tó ní mí, ìláyé Ọlọ́run lèmi gbójúlé, ọba tó mọ̀ mí. No king as God, everybody ló mọ ọba bí Ọlọ́run ò kúkú sí i. Mo ṣe dúró tí sáà tí àmọ́ ní, torí pé àdúró tọ̀lọ́run ò kí n tẹ́ ẹ, ló jẹ́ kí Golden Ghetto dáàdi wà ká ń pé. Ẹ rí mi báyìí, mo dúpẹ́ fọlọ́run. Àwọn tá a ti bẹ̀rẹ̀ eré, tá a ti gbégbá fújì láti 78, táwọn dẹ̀ sì rí mí, tó yẹ pé gbogbo ibi tí wọ́n gbé fújì gbà lénìí, táwa náà lè gbé gbà ò sí. Ṣé èèyàn náà tí ì tó mi lọ́pẹ́ ni? Ẹ tá bá kọ́lé ogún, tá mọ́tò 600, ṣé à ń gbé kọ̀ọ̀kan lọ sọ́run ni? Kò sí kan tá à ń gbé lọ sọ́run. Ayé ìyá kan wá nájà ni, a ó padà sílé wa. Kọ́lọ̀ jẹ́ kí gbogbo wa ṣíra láyọ̀. Ẹ ṣé olótùú. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, èmi máa ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní gbogbo àkókò. Àwọn ìbéèrè tí ẹ béèrè, ìkọ̀ọ̀kan náà ní gbogbo ẹ̀. Tí bá ní kí n tẹnu bọ nǹkan tí Ọlọ́run ṣe fún mi tó dùn mọ́ mi, ó pọ̀, mi lè mú ẹyọ kan, kò ṣeé kà, kò ló ń kà rárá ní tọ́lọ́run ṣe fún mi tó ń dùn mọ́ mi. So tí bá ti wá rí eléyìí nígbèésí ayé mi, àwọn tó bá kù díẹ̀ káàtó náà máa gbà fọ́lọ́run náà ni. Nígbà tó pé àti ọ̀tún àtòsì, Ọlọ́run náà ló dá gbogbo ẹ̀, àti dúdùn àti kíkan, Ọlọ́run náà ló dá. So mi ò ní kankan tí mo jọ́ọ̀tì síbi kankan, mo ń gba kádàrá gbogbo tó bá ti dé ni. Kò jẹ́ dáhùn sí ìbéèrè yìí. Nípa tàwọn olórin, kí ni nǹkan tó olórin ṣe fún mi tó dùn mọ́ mi? Kí ni nǹkan tí olórin ṣe fún mi tó dùn mí?
Bákan náà ni ìdáhùn ìyẹn náà, nítorí pé mo fira mi sí ààyè tí Ọlọ́run fi mí sí. So mi ò lólódì inú àwọn olórin. Ìrírí tó bá gbọ́wọ́, tó bá fẹ́ bá mi yan dìbọn, mi fún láyè. Èyí tó bá fẹ́ bá mi jà, mi kì í fún láyè, nítorí pé mo rí pé mi ò lè, kò sí nǹkan tí mo fẹ́ àṣe fún bẹ́ẹ̀. Èmi as a person, èmi ò sọ ẹlòmíì o, kò sí nǹkan tí mo fẹ́ àṣe fún bẹ́ẹ̀, because mi ò ever ronú rí pé ǹjẹ́ kò ní dáa kí n lọ gbà sọ lọ́wọ́ bọ̀bọ́ yìí, àbí kí n lọ gbà tí bọ̀bọ́ yìí mọ́ tèmi kí tèmi lè pọ̀. Mi ń ronú bẹ́ẹ̀. So in this case, so tí gbogbo olórin pátápátá ni mò ń bá ṣe, àti tó kéré sí mi, àti tó jù mí lọ, àti tó jẹ́ sàwáwù mi, gbogbo olórin pátápátá ni mò ń bá ṣe. Tẹ́ bá béèrè mi lọ́wọ́ gbogbo àwọn olórin, ìwà tèmi nìyẹn láàrin gbogbo wọn. Ìyẹn ẹ mo lẹ́ẹ̀kan mo sọ pé èmi ọmọlúwàbí ògbó onífújì káfàtà, Alhaji Wasiu Ayinde ló fún mi lóyè yẹn yá ní year 2000 tá a dé láti Hajj. Àwọn náà fún mi lóyè yẹn, Faslank Hotel lápapá, ibẹ̀ náà ti endorse mi lọ́dún náà lọ́hùn. So rí pé gbogbo olórin lèmi bá ṣe, ó kéré sí mi ní o, ó jẹ́ sàwáwù mi ní o, ó jù mí lọ ní o, gbogbo olórin lèmi bá ṣe, tó pé ìyá mi, bàbá mi sọ fún mi pé ara ènìyàn lóore wà. So èèyàn tó rí wà lára ẹ̀, báwo mo ṣe wá fẹ́ ta dànù, àbí báwo mo ṣe wá fẹ́ rí bí ẹni tí ò ní lè ní, báwo ni mo ṣe wá mọ ipò tó máa wà lọ́la? So mi kì í fojú pààyàn rẹ̀, mi fojú pààyàn rẹ̀ rárá. Even tó bá jọmọ kékeré, kó tiẹ̀ má ti ní kankan, mo nígbàgbọ́ pé ibi tágbà bá wà lọ́mọdé máa ń bá lénìí sìn. Látara àìbá eléré yànjì, àìbá eléré fa wàhálà, àìbá Ọlọ́run ọba tó dá mi du steering, èmi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní music industry lénìí ni. Kò sí ìtì máa dé ilé ẹnu olórin lénìí tí máa kànlẹ̀kùn tí tó wọlé. Kò sí ìtì máa dé ibi tó ti ń ṣe lénìí tí máa ṣẹ̀ṣẹ̀ ṣe ẹsẹ̀ mi sóṣòṣò níbì kan káàkiri. So everybody welcome mi ni, wọ́n welcome mi, wọ́n dẹ̀ fi mí sí ààyè mi. So alhamdulillahi, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn superstar àti star nílé ní, kò sí tí mo bá ṣe nínú wọn, àti tó jù mí lọ o, àti tó kéré sí mi o, àti tó yẹ́sà, gbogbo wọn ni mo bá ṣe. Gbogbo wọn ni mo ń jèrè wọn, gbogbo wọn ni mo ń jèrè wọn. Kò sí nǹkan tí mo béèrè tí wọ́n fún mi, kò sí nǹkan tí mo fẹ́ lọ́dọ̀ wọn tí mi ò rí. Alhamdulillahi. Ah, ẹ ṣé olótùú, Ọlọ́run ní gbàgbé yín. Ẹ ṣé, mo dúpẹ́. Báyìí, gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín, ipò tí mo wà lénìí, ayé ọpẹ́ ni. Mo ń dúpẹ́ fọlọ́run ọba mi. So àwa náà ti ṣe record lóríṣiríṣi, tá a dẹ̀ dúpẹ́ pé ó ń gba ṣíṣe, ó dẹ̀ ń bọ́ sójú ọwọ́, ó dẹ̀ ń dùn ún ṣe gbọ́ létí. A dẹ̀ dúpẹ́ ìwọ̀nba oore tọ́lọ́run ṣe fún wa, àlékún là ń tọrọ, tá a dẹ̀ nígbàgbọ́ pé ó sì máa ṣe, torí ilé Ọlọ́run kì í ṣú. So nǹkan tó wà níwájú wa sì ni pé a máa ń ṣe Àgbàlámọ̀ Day lọ́dọọdún, torí orúkọ tèmi ni Àgbàkin Àgbàlámọ̀. So a máa ń ṣe Àgbàlámọ̀ Day lọ́dọọdún. Eléyìí tá a fẹ́ ṣe tó ń bọ̀ yìí, February 1st, lágbára Ọlọ́run, 2026, òun la máa ṣe, nígbà tá a ti ṣe èyí tó kọjá ní February 2023. So eléyìí, February 1st, 2026 la máa ṣe Àgbàlámọ̀ Day, tó rẹ̀ pé àwọn eléré tí ó lámìlaka, àwọn náà máa wà ńbẹ̀ tí wọ́n máa ṣeré fún wa níjọ́ náà, yàtọ̀ sí ìta tí ń ṣe bọ̀ látẹ̀yìn, yàtọ̀ sí ìta tí ń ṣe bọ̀ látẹ̀yìn. Bákan náà, ọjọ́ yẹn náà la máa kó record tá a ti ń pariwo látijọ́ ìpa, a máa kó jáde, a máa kó jáde, a máa kó jáde, tá a pe àkọlé ẹ̀ ní Pápángolo. Pápángolo lórúkọ àkọlé record wa tí à ń pò pọ̀ lọ́wọ́. A máa kó jáde lágbára Ọlọ́run ní February 1st yẹn, láṣẹ tìlúmọ̀. Àjẹgúnlẹ̀ tó lè jẹ́ territory wa, òun náà láti máa ṣe. Ọjọ́ náà la máa endorse Alhaji Toyin Adio as a golden ghetto daddy. Àwọn tó ń ta record náà dẹ̀ ṣì wà díẹ̀díẹ̀, gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé technology ó ti gba ayé kan. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Kò ń ṣe pé aburú kankan ló ṣẹlẹ̀ sí wọn, but technology tó ti gba ayé yẹn, òun ló jẹ́ kí ó rí bí ẹ ṣe rí yẹn. At the same time náà, bí ṣe sọ lẹ́ẹ̀kan náà ni pé àṣà bó ṣe lọ la ṣe ń tẹ̀lé yẹn, ó sì wà, kò kúrò ń bẹ̀. Ṣó ti yé yín sìn? Bí technology yẹn ṣe ń lọ, bẹ́ẹ̀ náà la ṣe ń follow ẹ̀. Tẹ́ bá fẹ́ gbọ́ record àbẹ́ fẹ́ gbọ́ kí ni wọ́á ń sìn, ẹ lọ sórí Audiomack, orí la online làwọn náà ti ń tajà ń sìn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé onígàrí gan, olómi gan, online everybody ṣe ti mọ orúkọ bẹ́ẹ̀. So àwọn olórin náà, àwọn gan àṣekínni àgbẹ̀yìn.
Online, ẹni tí táwọn náà bá sóǹsì, ẹ lọ sórí Google, ẹ lọ bí Google léèrè. Tẹ́ bá ti click Tóyìn Àdìó Ọlọ́ládé Mr Performer, gbogbo nǹkan tó ń lọ nípa Tóyìn Àdìó lẹ máa rí bẹ́ẹ̀. So record ta ló fẹ́ jáde yìí náà, lágbára Ọlọ́run, wọ́n máa tà ń tà, ẹ̀ tún máa rí online náà, bó ṣe wà nìyẹn. Ẹ ṣé olóòtú, inú mi dùn. Àwa náà ti kúrò lórílẹ̀‐èdè yìí dáadáa. Àkọ́kọ́ pé àti ẹ̀kọ́kọ́ máa travel láyé, Mẹ́kà lákọ́kọ́ lọ ní year 2000. So ká tó lọ Mẹ́kà náà láti ń lé òkè òkun, lé òkè òkun, ṣùgbọ́n bá a ṣe mọ̀ pé àkọsílẹ̀ ẹ̀dá ò ní tàsé, so à ń gbìyànjú, à ń gbìyànjú. Ṣùgbọ́n bàtà dé láti Hajj, pàtó di 2013, a lọ sí Italy, Europe, a lọ sí Europe. So ìgbà tó tún di 2018, a tún lọ sí South Africa. So n tá à ń tọrọ lọ́wọ́ Ọlọ́run sí ni London, America, Canada ńlọ́kù tá à ń béèrè lọ́dọ̀ Ọlọ́run nísìn, kọ́lọ́n kó ṣínà fún wa láyọ̀ àtàlàáfíà. Alihamdulilayi, mo dúpẹ́ Ọlọ́run o, ẹ̀mí àti Ọmọlọ́ládé Jagunmólú. Alihamdulilayi, mo dúpẹ́. Alihamdulilayi, mo dúpẹ́ Ọlọ́run o, Ọmọlọ́ládé, oore tó ṣe láàyè mi o, ẹ̀mí àti Jagunmólú. Àtìgbà tó ti sàtọ̀dẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ di bá ń ṣe ẹran nínú ẹran dọ̀ wọ́n sí màmá mi níkùn fódìdí oṣù 12. Lọ́ládé, mo gbòmìnira jáde níkùn mọ̀ ń sí mi Àdìó, mo wáyé ayé kí màmá mi kó ewu ọmọ lójú ọ̀tá lèmi rà lọ́mọdé, mo fẹsẹ̀ lélẹ̀ Tóyìn, mo rìn díẹ̀díẹ̀ Àdìó, mo tójú bọ́. Iṣẹ́ dádì mi mà ní iṣẹ́ orin, iṣẹ́ dádì mi mà. Ẹ jẹ́ kí n dá dúró mẹ́yìn. Pápángolo rẹ ti ń gbọ́ díẹ̀díẹ̀ yẹn. Fún àǹfààní ẹ̀yin olólùfẹ́ mi throughout the world, ẹ̀rọ àbánisọ̀rọ̀ mi tó jẹ́ pé tẹ́ bá pè, PA kọ́ ló máa gbé, girlfriend dẹ̀ kọ́ ló máa gbé, even housewife kọ́ ló máa gbé, èmi fúnra mi tán nífẹ̀ẹ́ lómi ìṣe mi náà ní máa gbé: 08039213688.